Abiola, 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 progress. Na him be the hope for better tomorrow.
Àyájọ́ June 12 àti ìjọba democracy ní Nàìjíríà. Láti ọdún 1993 ní gbogbo ọjọ́ 12 oṣù kẹfà ọdún ti di ọjọ́ tó lápẹẹrẹ nínú ìtàn ìjọba Nàìjíríà. Ọjọ́ náà ni gbogbo ọmọ Nàìjíríà tó tó bòódì dìbò àlàáfíà fún olóògbé Báṣọ̀run MKO Abiola pé kó di ààrẹ, pẹ̀lú ìrètí pé ìjọba democracy tí í ṣèjọba àwa-arawa yóò bẹ̀rẹ̀, àwọn ológun yóò máa bá tiwọn lọ. Àṣé rírò ní tàwọn èèyàn tó dìbò, ṣíṣe ń bẹ lọ́wọ́ àwọn alágbára tí wọn ò fẹ́ kíjọba tiwantiwa wáyé. Ìyẹn ni wọ́n fi dojú ìbò náà délẹ̀ tí democracy ò wáyé mọ́, kó tó wá di ọdún 1999 tíjọba alágbádá bẹ̀rẹ̀ padà, tá a fi wá ń bá kinní ọ̀hún bọ̀ títí dòní. June 12 tá a ṣe lọ́dún 2022 yìí ló pé ọdún 29 tí ìbò àlàáfíà tí kò sírú rẹ̀ nínú ìtàn ilẹ̀ yìí ti wáyé. Ọdún yìí náà ló sì di ọdún 23 tá a ti ń bá ìjọba àwa ara wa ọ̀hún bọ̀, tí kò sí ológun tó yọ wá lẹ́nu rárá, tó jẹ́ fúnra wa là ń ṣèjọba ara wa. Ohun tó wá jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo ọmọ Nàìjíríà pẹ̀lú ìjọba democracy tá à ń bá bọ̀, òun náà ni pé ọsàn kò so dúndùn, kò so dúndùn fáráàlú rárá. Nǹkan kò ṣẹnu rere gẹ́gẹ́ bó ṣe yẹ kó rí níbi tí wọ́n bá ti ń ṣèjọba tiwantiwa. Láti ọdún 1999 tí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ṣíde ìjọba democracy ọ̀hún títí dàsìkò yìí tó kan bàbá Buhari, níṣẹ́ lọ́wọ́ ọrọ̀ ajé ń rẹ̀yìn, ọ̀pọ̀ ẹ̀bìtì ọrọ̀ ajé Nàìjíríà kò ré síwájú. Ìbànújẹ́ ọkàn ló sì jẹ́ pé níṣe ni nǹkan ń burú sí i. Àwọn èèyàn ń rántí àwọn ìṣèjọba tó ṣáájú ti ààrẹ Muhammadu Buhari yìí, wọ́n tún fi ń tọrọ pé kí nǹkan rí bó ṣe rí padà nígbà náà, nígbà tí owó dọ́là kò gbé náírà mì bíi tàsìkò yìí, tí owó náírà sì ní kìmí díẹ̀ nínú, tó jẹ́ èèyàn sì lè bínú ra búrẹ́dì kó tún rí ṣéǹjì díẹ̀ ra ohun tí yóò fi jẹ. Kì í ṣe irú àsìkò yìí tí búrẹ́dì ẹlẹ́gbẹ̀rún 1 náírà kò yó ìdílé ẹlẹ́ni mẹ́rin. Ó wáá di pé àwa ń fọdún yindún, àwọn èèyàn wá ń rántí ìjọba àtẹ̀yìnwá. Wọ́n ń sọ pé bó bá ṣe pé ọwọ́ aago ṣe é fà sẹ́yìn ni, àwọn ìbá kúkú padà síjọba ayé ìgbà tá a ṣẹ̀ṣẹ̀ bọ́ sí democracy yìí. Ìbàjẹ́ tó bá owó náírà tó fi dẹrú dọ́là lásìkò yìí, òun nìkan kọ́ nìrònú àwọn èèyàn o. Ọ̀wọ́n gógó ọjà àti tàìsówó nílùú nìkan sì kọ́. Ètò ààbò tó bọ́rẹ́lẹ̀ pátá lásìkò yìí tá a lá wà níjọba àwa ara wa, òun ló jẹ́ olórí ìbànújẹ́ táwọn ọmọ Nàìjíríà ń dààmú sí. Béèyàn yóò tiẹ̀ ṣe ohunkóhun níbi yòówù tó bá wà, yóò ṣáà sì kọ́kọ́ wà lábẹ́ ààbò náà. Nàìjíríà àsìkò yìí kò láàbò, ìfọ̀kànbalẹ̀ kò sí nínú ìjọba democracy tá a gbé dání. Bẹ́ẹ̀ òyìnbó tó gbé lànà ìjọba tiwantiwa yìí sílẹ̀ ti ṣàlàyé, wọ́n ti sọ bó ṣe yẹ kó rí. Wọ́n ní ìjọba àwọn èèyàn ni tí wọ́n yàn fúnra wọn fún ìṣàkóso ara wọn, government of the people, by the people and for the people. Nínú ìlànà ìjọba yìí ni àlàáfíà pín sí, tó bá ṣe pé bóyìnbó ṣe pè é la ṣe ń ṣe. Ibẹ̀ ló yẹ kí ẹnu aráàlú ti tọ́rọ̀ nínú gbogbo ìjọba, kọ́kàn wọn balẹ̀ bíi tẹyẹ àdàbà, kí wọ́n lè lọ láti ìlú kan síbì kan láì sógun. Ṣùgbọ́n ti Nàìjíríà yìí kò rí bẹ́ẹ̀. Bó o rìn nílẹ̀, àwọn ajínigbé ń bẹ ní pópó, ọ̀nà ojú irin kò ṣeé gbà, wọ́n tún ti ń wọlé jínigbé, èèyàn ń gbórí ìrìn dẹni àwátì nínú ìjọba tiwantiwa. Bẹ́ẹ̀ ẹ̀mí tó bọ́ lórí June 12 tá yà sọ́tọ̀ yìí kò kéré. Ìfara àti ẹ̀mí àwọn kan jì ló jẹ́ káwọn sójà lọ láàrin wa, tó fi di pé alágbádá wọlé tí wọ́n ń ṣèjọba lọ láti ọdún 23 sẹ́yìn bọ̀. Ìbéèrè tó wá ṣùnùkùn lójú ọmọ Nàìjíríà rèé, ìyẹn ni pé ṣé báyìí náà ni nǹkan yóò máa rí lọ bí? Àwọn èèyàn tó wà nígbèkùn ajínigbé kò lóǹkà, àwọn tó ti kú pọ̀ rẹpẹtẹ sí wọn lọ́wọ́. Kájínigbé máa wọléèwé kí wọ́n máa kọ́mọ lọ́mọ lọ lóde ọ̀sán gangan, káwọn àgbẹ̀ má lè dá lọ sóko nítorí ìbẹ̀rù àwọn ẹ̀yà Fúlàní tó ń bẹ́ wọn lórí, tí wọ́n tún ń fẹran jẹko wọn, tí wọ́n ń bá wọn lóbìnrin sùn, tí wọ́n ń gé baálé ilé lápá lọ. Ṣé báyìí náà ni yóò máa rí lọ ni? Ṣé nínú èyí náà ni àyájọ́ June 12 míì yóò tún dé, tí 30 ọdún yóò ṣe bẹ́ẹ̀ pé tá a ti ń ya June 12 sọ́tọ̀, tí kinní kan kò sì ní yí padà? Ó kọni lóminú jọjọ. Kò sẹ́ni tó mọ ohun tó ń jẹ́ unknown gunmen tẹ́lẹ̀, ìyẹn àwọn agbébọn yìnbọn pani tẹ́nìkan ò mọ̀. Ṣùgbọ́n nísìnyìí, ojúmọ́ kan ò ní mọ́ ká má gbúròó àwọn agbébọn yìnbọn tí wọ́n ń gbébọn kiri tẹ́nikẹ́ni kò mọ̀. Bí wọ́n ṣe pọ̀ nílẹ̀ Ìgbò ni wọ́n wà nílẹ̀ Yorùbá, wọ́n wà nílẹ̀ Haúsá. Yàtọ̀ sáwọn Boko Haram tó ti ń bá tiwọn bọ̀ tipẹ́ tẹ́lẹ̀ ni o. Àwọn yẹn ló ń lé ọmọ onílùú kúrò nílùú, tí wọ́n ń gba ilẹ̀ mọ́ wọn lọ́wọ́ láyé democracy yìí náà ni. Ìdìbò ló tún ń bọ̀ yìí. Kálukú olóṣèlú kò ro nǹkan míì ju bí wọn yóò ṣe rípò tó wù wọ́n dé. Kìnìún bá máa wọlé gbé ọmọ mẹ̀kúnnù, kó ṣáà ti má dé ọ̀dọ̀ ọmọ olówó tiwọn. Báwo lèèyàn ṣe ń fàyàbalẹ̀ dìbò ọ̀hún lábẹ́ bí gbogbo nǹkan ṣe rí yìí? Ẹ̀rù ń ba ọ̀pọ̀ èèyàn pé ṣé ìdìbò ọ̀hún yóò tiẹ̀ wáyé? Nítorí lásán kọ́ làwọn tó ń pààyàn kiri yìí ń ṣe bẹ́ẹ̀ o. Ó lóhun tí wọ́n ń wá kíjọba yìí tó bọ́ sọ́wọ́ àwọn ẹlòmíì tí yóò tún gbà. Ìfọ̀kànbalẹ̀ ló ṣàgbà, kò sì wá sífọ̀kànbalẹ̀ ọ̀hún. Kí ni ṣíṣe?
Lóòótọ́ làárẹ̀ Buhari sọ̀rọ̀ láyàájọ́ June 12 tọdún yìí tó jẹ́ àṣekágbá tiẹ̀ lórí àlééfà gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ó fi dá gbogbo ọmọ Nàìjíríà lójú pé ìjọba òun kò sùn, àwọn ń rí ohun tó ń ṣẹlẹ̀, inú àwọn kò sì dùn sí i. Buhari ní ààbò tí kò péye yìí kò ṣàjèjì sóun náà. Òun mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ló wà nígbèkùn ajínigbé. Òun mọ̀ pé àwọn kan ti kú sákàtà wọn. Ó lóun bá ẹbí àwọn wọ̀nyí kẹ́dùn, ìjọba òun kò sì ní sinmi báwọn kò bá kó àwọn tó wà nígbèkùn ajínigbé jáde. Kínní kan wá ní bí ààrẹ ti wí. Ìyẹn náà ni pé gbogbo èyí kì í ṣe ojúṣe ìjọba nìkan. Ó ní báráàlú bá kẹ́fín ohun tó lè dí ààbò ìlú lọ́wọ́, kí wọ́n tètè sọ fúnjọba, nítorí nípasẹ̀ èyí la fi lè dènà ìkọlù. Kì í ṣe pé kí wọ́n kàn kọlù wá tán ká ṣẹ̀ṣẹ̀ wá máa kígbe kiri. Ìdìbò ọdún 2023 pàápàá kò ní ní wàhálà nínú o, bí ààrẹ Buhari ṣe wí. Ààrẹ lòun fi dá àwọn ọmọ Nàìjíríà lójú pé bí kálukú bá ti ṣe ojúṣe ẹ̀, kò sí kinní kan tí yóò mú wàhálà wá nínú ìbò táwọn èèyàn fẹ́ máa torí ẹ̀ káyà sókè yìí. Bíjọba rere yóò ti wí náà ni ààrẹ wí yẹn o. Ṣùgbọ́n ẹ̀mí ìgbàgbọ́ táwọn èèyàn yóò fi gbà bẹ́ẹ̀ kò sí. Ọ̀pọ̀ ló gbọ́ ọ̀rọ̀ náà tí wọ́n gbọ́n etí nù, kò jọ wọ́n lójúmọ́. Ṣùgbọ́n lábẹ́ bó ṣe wù kó rí, ọrùn ìjọba láràlú ń wà lọ́jọ́kọ́jọ́. Ìjọba ló gbọ́dọ̀ rí sí ìgbáyégbádùn aráàlú àti ààbò wọn pẹ̀lú bí nǹkan yóò ṣe dẹ̀ wọ́n lọ́rùn tí ebi ò ní pa wọ́n, pàápàá ìjọba democracy bí èyí. Igi tí ọ̀pọ̀ ẹ̀mí torí ẹ̀ gbòdì ní 1993 ni kò ṣúná fúnni yámọ̀ yìí o. Democracy tí MKO torí ẹ̀ dẹni ilẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí aráàlú tún tẹ̀lé ni kò rí bá ti rò pé yóò rí mọ́ yìí. Ọ̀rọ̀ ṣùnùkùn rèé o, ẹ jẹ́ á jọ máa fojú ṣùnùkùn wò ó.
Na wa for this life oh, na so so palava. I tire for this problem, I tire for life oh. Ogini, no work, no food, no house, no light. The small water dem dey bring na so so dirty dey full am. The small money I dey get na so so transport dey chop am. Abba, school o, na headache, hospital no work. I tire for life oh.